God's Library TV. Unfolding mysteries.
Màá di olólùfẹ́ mi o, Akíntọ́lá Premium Western Region.
Bàbá o.
Orúkọ mi ni Moses Ọláwálé Adéníran, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, agboolé Alùbàtà Àkókò, àdúgbò Àkókò. Mo jẹ́ ẹlẹ́sìn Kristi. Ìjọ mo join nígbà tí a tẹ̀lé òjijì, mo join ìjọ Baptist ní Ayégún títí di òní, Baptist, Ayégún Baptist Church. Nítorí àkókò, torí ìrìn àjò yẹn gùn díẹ̀. Ní 1963 tí mo parí ẹ̀kọ́ kan tí wọ́n máa ń kọ́ àwọn, tí wọ́n máa ń prepare àwọn ọmọ tó bá lẹ́kọ̀ọ́ díẹ̀ fún ìtọ́jú àwọn òyìnbó. Wọ́n pe ibẹ̀ ní Francis Jones Memorial Nursing Home. Níbẹ̀ ni wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní bí wọ́n ṣe ń ṣètò ìtọ́jú àwọn òyìnbó tó bá wá láti òkèèrè, nítorí pé àwọn missionary wí pé kí àwọn òyìnbó tó bá wá kó suffer, ẹni tí ó bímọ nínú àwọn òyìnbó, ẹni tí ó ṣàìsàn, ẹni tí ó gbaṣẹ́ wá sinmi fún àkókò díẹ̀ bíi lodge. So ibẹ̀ ni wọ́n ti ń train ẹni yẹn tó lè tọ́jú wọn ní oríṣiríṣi varieties of food, oríṣi oúnjẹ. So àti British ni àti USA ni àti gbogbo àwọn oríṣi orílẹ̀-èdè, ibẹ̀ wọ́n ti ń tọ́jú oúnjẹ fún wọn. Ẹnìkan ṣoṣo náà sì máa gbà. So mo lucky láti wọ́n gbà mí lọ́dún yẹn. Ó di oṣù kọkànlá, that's October, ní Premier wọ́n rán àwọn mẹ́ta wá sọ́dọ̀ mi, sọ́dọ̀ irú Francis yẹn, torí matron òyìnbó ní control bẹ̀. So wọ́n ní kí wọ́n wá gba ẹni tó bá ti train. Ìgbà yẹn ni wọ́n rán Uncle Báyọ̀ Oyèwùsì, tá ń pè ní Omíyà nísìn, then SOP Sunday Pópóọlá, the of blessed memory, àti Yọ̀mí ọmọ wọn tó ti Eton College dé gbà yẹn nílùú èbó. Èrò wọn ni pé gbogbo àwọn tá wá jọ pẹ̀lú Yọ̀mí yẹn, Yọ̀mí Akíntọ́lá, àwọn ò ní lè máa jẹ oríṣiríṣi oúnjẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sè níbí. So pé a trained boy tó lè tọ́jú àwọn àtàwọn ẹ̀tọ́ ìjì wọn látọ̀run. So bí wọ́n ṣe rán yẹn wá, rán àwọn yẹn wá. Ìgbà tí wọ́n approve pé kí n máa bá wọn lọ, wọ́n ní kí n lọ sí interview lọ́dọ̀ Premier. Mo dẹ̀ lọ, wọ́n interview mi, kí ni àwọn nǹkan tí à ń ṣe níbẹ̀ tó lè favour àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé yẹn. Mo sì sọ ìtọ́jú mọ́ cake, fruit cake, yellow pancake, chocolate cake àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oúnjẹ ńkọ́, chicken ala king, hamburger, then bread, cinnamon rolls, white bread, chocolate bread and so on and so forth. Bẹ́ẹ̀ náà lè ọbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn nǹkan àti salad, fruit salad, vegetable salad, vegetable. So gba wọn sọ báwọn tí mo sọ báwọn fún wọn, inú wọn dùn pé màá lè ran àwọn lọ́wọ́. Wọ́n ní sí mo ṣetán láti ṣiṣẹ́. Mo ní màá lọ sọ fún àwọn ọ̀gá wa torí tí wọ́n bá kó mi dé ìjọ́ kejì, mo sì gbà láti tẹ̀lé wọn, despite the fact pé òyìnbó ni à ń retí láti, ṣùgbọ́n gbà wọn náà sọ pé ẹni yẹn, àwọn òyìnbó ni wọ́n tẹ̀lé wọn àtàwọn bá a ṣàṣe lọ náà ṣe ní kí n bá wọn lọ sí 20 Àjàsà Street l'Ékòó. Ibẹ̀ la dé sí. Bọ́ tó oṣù kẹta ìyá pè mí back, Yọ̀mí pè mí pé bàbá ti wálé weekend, ọ̀dọ̀ Premier màá máa lọ nìbàdàn. Mo rò pé ẹnìkan tí wọ́n ń pè ní Bernard ló wà ń bẹ̀, wọ́n gbé yín lọ sí secretariat, major secretariat, torí Ìyàgànkù làwọn wà, many secretariat náà wà ńbẹ̀, so ministry ló wà ńbẹ̀. So ibẹ̀ ni mo wà pẹ̀lú àwọn laundry man, steward and so on and so forth. So èmi jẹ́, mo ní telephone, everything láti communicate. So ibẹ̀ mo wà títí títí tí premier tó kù. Àkókò yẹ, ìgbà tó gbé ọdún kejì, Ìjọ̀mí Akíntọ́lá wọ́n gbéyàwó. Bàbá ìyàwó wọn ni lọ́ọ̀yà Fínní. Obìnrin yẹn ni Dúpẹ́, lọ́ọ̀yà lòun náà. So wọ́n ti bí ọmọ kí òwò tó ṣẹlẹ̀ ní 1960. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n ó lè má tó, mo lè má lè disseminate information yẹn fún yín tán, but ẹni tí mo mọ̀ dáradára ni bàbá ni bàbá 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 mi ni wọ́n jẹ́, ọ̀gá mi àti jẹ́. Mo fẹ́ sọ fún yín pé wọ́n fẹ́ràn mi bíi handkerchief ni, nítorí pé gbogbo àti mo ti dọ̀rùn láàrin oṣù 3 sí 6, bóyá wọ́n bá wọn ti test mi, test mọ́ training táwa rí sí látọ̀dọ̀ missionary. So tí wọ́n bá dé láti ibì kan báyìí, wọ́n ó bọ́ agbádá wọn, wọ́n pè kí n fún lọ́dún náà, màá kó gbogbo àwọn nǹkan wọn, pàmpá ní £5 kankan lóríṣiríṣi, wọ́n á kó lẹ̀. So bóyá with that, he loved me so much recent pé ibikíbi tá a máa ń lọ, mo ti bá wọn wọ bàálù tá a jọ lọ travel bí ẹ̀ẹ̀mejì, mẹ́ta, mẹ́rin pàápàá, a jọ lọ Sókótó ni. Adéjọ́ kejì ni wọ́n grant R.O. Akíndídé, R.O. Akíndídé, Chief R.O. Akíndídé, lọ́ọ̀yà ni wọ́n ń gbà náà, wọ́n sì gẹ́gẹ́ bí òṣèlú. Àwọn cross wọ́n pè ní carpet cross à ń gbà náà sí fóònù NCNC lọ sí NNDP àbí kíni tí wọ́n ṣe ń gbà náà. So wọ́n jẹ́ ẹni wọ́n fẹ́ràn mi gan-an. Àjọ máa travel, àjọ máa, èmi ní the closest. Lágbára ni wọ́n. Many people are saying pé ah, nígbà àwọn ológun dé lóru, gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n dé wúrẹ́, wọ́n dé go. Irọ́ ni, irọ́ ni. Mo mọ̀ pé wọ́n lágbára torí trip bíi méjì mẹ́ta kan ó fi hàn mí bẹ́ẹ̀. Má sọ bóyá ọ̀kan àtàbọ̀ àbí méjì fún yín. Ọ̀kan, ìgbà tá à ń lọ nínú plane, storm dé tó le burúkú, ó dàbẹ̀ ni pé bàálù yẹn fẹ́ já. Àwọn pilot méjì, àwọn òyìnbó ni, kúrò bíi 15 ni. Chief Ọ̀dọ̀fin Bello tó wà nínú commissioner of police nígbà náà, ọmọ Èkìtì ni, àtàwọn díẹ̀. Gbogbo sandwich kankan tí wọ́n pa, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí fọ́, gbogbo ẹ̀ dàrú. Àwọn pilot yẹn láti sí window ibi tí wọ́n ti ń rìnà, tó yẹ pé we were forced to like to come down at Kaduna. Tó àwọn balẹ̀wà kan wá bá ń bẹ̀. Àwọn wọ̀nyẹn tó ti fọ́ níbẹ̀ ni pé àwọn wọ̀nyẹn dọ̀kalẹ̀, wọ́n bá sọ ní lọ́ọ̀dì báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí apologize, wọ́n bẹ̀rẹ̀ sí appease irú àwọn. Mo ní wọ́n á ronú pé tá a bá pé gbogbo wọn náà ní òkú, but iṣẹ́ tiwọn láti rí pé ẹ̀mí wa wọn kò lọ́wọ́. So àwọn ìṣẹ̀lẹ̀ wọn yẹn, ó mú mi ronú pé Ọlọ́run lágbára, àwọn náà sì yànjú. Ìkejì, ó di 6:30 báyìí ní Premier Club ní Ìbàdàn. Wọ́n ti pè mí just 247, "Hello Moses, Moses, get my pyjamas and everything, call my orderly, call commissioner of police" kankan. Wọ́n ti ní kí n invite àwọn ẹ̀. Àṣé the closest friend wọn, Ọba CD Accra, Claudius Lusa Accra, ọmọ Ẹ̀gbá ni, Àgbàdágìrì. So wọ́n ti wà lọ́fíìsì, ní ọ́fíìsì, wọ́n ti múra tán láti lọ ibì kan. Ìmọ̀ wọ́n kàn ní kí n prepare everything, màá sì gbé wọn láàṣà ní pyjamas and everything. No pyjamas tí wọ́n ń lò, drug wọn ní capsule kan báyìí wọ́n pè ní Liberal Council àtàwọn. Mo ti pàṣẹ ọ̀pẹ́ yìí lọ́kọ̀ dé by 6:30, wọ́n lè ti ready. Sàjẹ́ ló ń bí ọmọ ìdìbò ni àti múra. Driver tó gbọ́n wá, Ìfè là ń pè àjọ wọkọ̀. Ó bá di gbàgbàgbà, à ń bọ̀. Wọ́n ti di nǹkan bíi 7, quarter after 7 ní yànnà bí yànnà Sábó, wọ́n fẹ́ wọ lọ́gbà. Ó ti SK 1846 ní nọ́mbà ọkọ̀ yẹn. Bá a ti bẹ́yà, "No, no, driver, go ahead." Bí bàbá ti sọ̀rọ̀ bó tóun wọ́n ti rí nù bá ti lọ sòkó mọ̀ pé àyálé à ń lọ títí títí títí. So ìgbà tá a débi kan lẹ́bàá mọ́ kó wa, wọ́n ta ọ̀nà, wọ́n sì ń ta ara ọ̀nà ẹ̀ sẹ́wọ̀n pé gíráàpù wọn wà lókè gbàràràrà, but òjò wa dé gidi, heavy downpour. Òjò ń mú táyà tó fẹ́ mú táyà dé ibì kan. So storm náà tún dé, storm tá experience jọ ó dé gidigidi. Àwọn mẹ́ta, àwọn méjì yẹn wà lẹ́yìn ọkọ̀, àwọn mẹ́ta wà wájú, èmi, Audrey àti driver, àwọn chief ọ̀gá bàbá Chief Akíntọ́lá àti ọba Sídìí Aka. Wọ́n sọ̀rọ̀ lọ́n tí a ní despite power ti ẹ̀rù tí gbà rere ẹ̀ wọ́n ọdẹ kan tí jìnnà pọ̀ tó fẹ́ lè máa gbé ọkọ̀ SK 1846 Mercedes tó dúró àdúgbò ni. Wọ́n bẹ̀rẹ̀ sí, àwa bẹ̀rẹ̀ sí ronú pé tọ̀pin náà wọ́n sì sọ̀rọ̀ lẹ́yìn ni, but later àárín wọn mọ́ àwọn méjèèjì yẹn, they were nowhere to be found. Ah, terrible. Òun kálukú wa bẹ̀rẹ̀, èmi mo ti dorí kodò. What I say, what was I saying ni mò ń ka Olúwa ló sábùtà mi, not knowing kò hàn sáwọn èèyàn. Mò ń kà ọlọ́pàá yẹn náà tìbọ̀tìbọ̀ rẹ̀ kò má tó fi ìpè òun náà ṣe báyìí títí títí títí. About 30 minutes, òjò ẹ̀ sáà tó rọ̀ rọ̀ pẹ́. "Driver, go ahead. Driver, go ahead." Ìgbà tí tó sọ fún driver, ìgbà tó lọ by 12 or 12:15 sá, àti rí ojú ẹ ti ṣe máwọ́dó adé Kaduna State House, àti rí Balewa and Sardauna of Sokoto wọ́n ti dúró lẹ́nu géètì entrance State House. Wọ́n dúró lẹ́nu ọ̀nà, àwọn àwọn ọlọ́pàá ń bí dájú wọ́n níbi tí wọ́n fẹ́ràn ara wọn dé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n wà ń palẹ̀, wọ́n ní kí premier kó wọlé. No, wọ́n ṣáà ti ṣe drama ńlá wọ́ọ̀tì ní ìṣẹ́jú 5 títí títí àgbà tẹ́ ní ìjọba wọlé ṣe wọlé ńgbà yẹn. Ẹni tí mo ń try láti driver ni pé agbára wà, but nígbà tí wọ́n ó fi kú yẹn, mo sọ pé every weekend tá a bá ti ń bọ̀, Yomi àti ọmọ rẹ̀ wọ́n jọ wá bá wa láti Èkó. Òun nìkan ló wà àtàwọn ọmọ, àwọn yòókù tá a jọ iṣẹ́ wà lọ, wọ́n wà bá wa. Tí wọ́n bá ti dé wá dídí alẹ́ lálẹ́ Friday, tí wọ́n bá dé, ó ṣeé ṣe kájọ máa bọ̀ wá sí Ògbómọ̀ṣọ́, but ọjọ́ kejì ó ṣeé ṣe láfẹ̀jùmọ́ ọjọ́ kejì á ti wá sí Ògbómọ̀ṣọ́. January 15, January 14 wọ́n lọ sí Kaduna unknowing, I mean knowingly pé kò máa ṣẹlẹ̀. So they went to Kaduna to meet àtàwọn official gbogbo wọn. Àwọn èmi ò mọ àwọn tí wọ́n lu àwọn tí wọ́n lọ, àwọn wá gbé pọ̀. Wọ́n adé Kaduna, wọ́n sì pàdé tán, wọ́n sì gbogbo ẹ̀. Ẹ àmọ́ kọ́ńtà, àmọ́ mi ò lè sọ tí wọ́n ṣe, ṣùgbọ́n èrò wa ni pé àwọn náà lè prepare either to fly out, to make arrest, to do anything. Ẹ Ọbalékè ò disclose fún wa, olóhùn ni wọ́n bá wọn lọ ní private secretary tó wà lọ. Àjọ wẹ́kọ̀ wọn ní àjọ òde. Nígbà wọn dé lóru yẹn lálẹ́ o, ibẹ̀ ni a wà, ilé ni a wà tí àwọn tìbí fi dé, gbogbo wọn security rẹ̀ kó tó dìgbà oṣù 3 sákòókò, security ti táì burúkú burúkú pẹ́pẹ́ bẹ́ẹ̀ ẹnìkan bá wọlé lọ́mọ wádìí àwa domestic servant àbá wa gbogbo wa tá a bá tá a wà ní àárín ọgbà, bá a bá jáde, tá a bá máa bọ̀ báyìí, wọ́n threaten wa bíi pé ogun dé ni. But níjọ́ wọn dé sáà gbogbo wọn. The first person to be killed ní John lálẹ́ John lóru John, òun ni electrician Ẹ̀ pé shift ni wọ́n máa ṣe, ọ̀kan láàárọ̀, ọ̀kan lọ́sàn-án, ọ̀kan lálẹ́. Tàárọ̀ lọ, ọ̀sán lọ, ó ti alẹ́, bóyá 9 to the morning ó wà ń bẹ̀. Àwọn tí ti switch off light, ó ti di bíi 3 tí a dé wọn. Bẹ́ẹ̀ ló ń kàn lọ tọ́ọ̀tì ẹ́ńjìn yìí, bẹ́ẹ̀ ni gbogbo lẹ́yìn òun náà kọ́ kó dà kó dà kó yẹn mọ́ báà gbọ́ náà gbọ́ wọ́n gba àwọn yẹn mọ́ fún epo, wọ́n á bẹ̀rẹ̀ sí yẹn mọ́. This side, exactly this side, left side tẹ́ bá wọlé báyìí, òun ni àlejò wọn Yomi àti every time tó bá wọlé. The other side ní Premier máa rà máa staircase. Ilé yẹn gbogbo báyìí ni tí carpet wà, the big living room tí wọ́n gbà lọ ọ̀nà sìkírà. So side yẹn ni Premier wà. Wọ́n rọ̀jò machine, wọ́n rọ̀jò machine ṣe pé wọn ò mọ ibi tó wà. In fact, ọmọ kan wà tá a ṣe gbà síbi tí wọ́n tó ṣe telephone something tó dúró díẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn. Ó sáré jáde bá wáyà, he was shot. Bullet tó yọ ọmọ ilé àgọ́ ni lápàkì ní hospital náà ti yọ bullet yẹn. So kò sẹ́ni tó wà. And then quarters ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà àti everything ní drivers kankan tá wà kan gbọ́rò wọn ni. Kò sẹ́ni tó lọ bẹ̀, kò sẹ́ni tó rí wọn, kò sẹ́ni tó máa ń tẹ̀sílẹ̀ gan. But n ta zoom ni pé he came down voluntarily that is staircase instead of hearing the noisy and the cry, yelling of Yomi and his wife and Jerry the other side. Àwọn ìjọba yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ké, tí wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. So came down. Ó sì ti ní communication pẹ̀lú Pàníkà deputy rẹ̀ lọ́hùn ìyẹn tí ń bá sọ̀rọ̀. Èmi ò lè sọ nítorí wọn abẹ́jọ sọ, ṣùgbọ́n bóyá ń sọ fún wọn pé àwọn èèyàn ti wà ráàlì. January 17 ní wọ́n propose láti strike yẹn, but káwọn náà lè prepare down láti lọ ṣèpàdé ní 14. So early 15 by 3 a.m. ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Premier, apart from being humble, kò fẹ́ ìjà tàbí wàhálà rárá. Ohun méjì mo fẹ́ sọ. A lọ sí Adó Odò àbádó Ìgbẹ̀sà, àwa ń bọ̀ lọ́nà àgbòrò Abẹ́òkúta náà máa gbà lọ bọ̀. Wọ́n lè nígbà tá a máa ń lọ tọ̀ wá máa lọ jọ máa lọ. À ń bọ̀ adé ẹ̀pẹ́ Sàpọ̀n tàbí nǹkan. Agbo àwọn yẹn ti tò lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà lọ́gbẹ̀ẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àṣìṣọ́ SLA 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 nígbà ọdẹ kan nǹkan lábẹ́ inú ṣọ́ọ̀bù. Wọ́n gbẹ́ ẹsẹ̀ ó lè, ẹsẹ̀ ó lè, ẹsẹ̀ ó lè iná Cadillac ọkọ̀ látẹ́lẹ̀ àtàwọn ọlọ́pàá wọ́n ti dúró. Àwọn àti tó wà láti wà ẹ́ gbogbo wọn ti lọ sí i. Pẹ́ẹ́nà ti dún wọn, àwọn ilé wọn ti sáré sọ̀kalẹ̀, wọ́n gbọ́ bí tí wọ́n ti sáré lọ bẹ̀, wọ́n ti kókò ẹni tó sọ̀rọ̀ ní kò mọ̀ pa hàn. Ó dàbí ẹni pé kí wọ́n já tàbí kí wọ́n pa wọ́n fún ìṣẹ̀ ń bẹ̀ wọ́n. Wọ́n ní pẹ́ẹ́nà ní kí wọ́n máa wọn bẹ̀. Gbogbo wa ti sọ̀kalẹ̀, wọ́n ti sọ̀kalẹ̀. Wọ́n kí ẹ rò pé yóò ṣe kí ó lè gbókun ẹ̀ yóò ṣe fún un. Ẹsẹ̀ olè, ẹsẹ̀ olè, kí ni mo gbé ń gbà rẹ? Kí ni mo fi ṣe ọ́? Kí ni olè tí mo jà ọ́ tó ẹ fi sọ pé ẹsẹ̀ olè, ẹsẹ̀ olè? Ìyẹn ti ra dálẹ̀ bí àsìkò sí èkìtọ̀ òpè Jésù. Má sọ bẹ́ẹ̀ sí mi mọ́. Fi sílẹ̀ kó máa lọ. Ṣé ẹ mọ̀ pé wọn ò lè lè àwọn kan gbà inú bí àwọn tí wọ́n fẹ́ bá wí. That is his usual characteristics, character, ìwà rẹ̀ ni. Ọ̀kan tún sílẹ̀, a lọ sí Àkúrẹ́, à ń bọ̀ láti ọ̀nà Èkìtì, Àwọn á dé Àkúrẹ́, wọ́n sì mẹ́wọ́n kó ní tìkan ní Àkúrẹ́. Pé mo mẹ́nìkan lọ́jọ́ mọ́ àdúgbò wa, ọmọbìnrin ni. Ẹ máa ń pẹ́, ẹ máa ń pọ̀ ọmọ kan ní Bímọ̀s, Bímọ̀s tí ń ṣiṣẹ́ gbé kánsílà mi kan. Ẹ̀gbọ́n ẹ̀ ni, àǹtí ẹ̀ ni, òun kọlà. Olóyún náà ti dàgbà nísìnyí. Ó wà lọ́jà yẹn. A wá sọ fún àwọn ọ̀gá, sọ fún wọn pé tọ̀, a fẹ́ ṣeré jáde o. Drivers, tourists, gbogbo àwọn tourist tí wọ́n tẹ̀lé àwọn yẹn wọn. Àwa go round láti watch, láti gbọ́ tí padà nínú ọjà, ojú ọjà Àkúrẹ́. Àwọn premier àwọn wà ní ẹni tí ṣèpàdé. Àti àdúgbò pé bẹ́ẹ̀ ni Fani-Káyọ̀dé gun orí tó sùn tẹ́ bá mọ̀ ó dáná gbọ̀n sí báyìí, ọ̀kẹ́rẹ́ kẹ́mukẹ́mu ni wọ́n máa ń pè torí pé ó le. So bó ti di wọ́n ní ẹ dìbò fún Dẹ́mọ́, ẹ dìbò fún kínní, ẹ dìbò fún yìí, tó bẹ̀rẹ̀ sí pín manifesto kankan tó wá sẹ́yìn. Akíntọ́lá, SNA, SNA, bá a ti ń ṣe báwọn. Bẹ́ẹ̀ ni story building kan sì wà ní short distance báyìí. Àwọn flag ní jábàpá, flag AG against party tí wọ́n gbà náà. Dára AG Action Group. Ó gbọ́ ìgbà yẹn, ó gbọ́ ipò yẹn. Ó ní, "You go there, finish them." That was what he said. Mi ní purọ́ to my God, because when somebody is moving to 80 or 87, ó mọ̀ pé ó ń lọ, ó lọ jábọ̀ nù. So àgbọ̀dọ̀ mú gbogbo tí mo sọ sí nǹkan tó jẹ́ lọ́mọ. So bó ti ní o, finish them. Ẹnìkan bẹ màálù là á pè kan, ọmọ Ìbàdàn kọlà báyìí, àwọn méjì, àwọn mọ́tò mẹ́ta, kan yẹ́lò, kan wọ̀. Wọ́n ti gbé jeep rọba tí wọ́n máa fi ṣe operation. Wọ́n ti súnmọ́ bíi kíní aparun tó hò di kíní, wọ́n ti bẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ sí sọ wọn bẹ́lẹ̀ pé bóyá wọ́n lè wọlé tàwọn. Ẹ iṣu àbìtì tiẹ̀ ó lè yí ti premier ìkọ́kọ́ ṣẹlẹ̀ lóru round ten wọn release mi láti tètè wá ilé láti wá. Tá a bá ti dé bá wọn, wọn á máa kíkù mi. Nígbà míì tí ọmọ náà máa bí mi pé mi náà fẹ́ wálé, ìgbà míì lè ṣeéṣe káwọn ọlẹ́ ọgbà mi wá. Mo sì ń kíkù jáde ńgbà yẹn, mo sì jáde bá 16 kọ́ machine. That was 64 to 5. Àjọ wálé ńgbà míì yóò sọ oúnjẹ fún àti wá sẹ́yìn kí wọ́n tó parọ́. Mo fẹ́ wálé títí di 10. Wọ́n wọ̀ ya Moses nígbà tí mo dúró di tẹlifóònù 224 2247 ní ti lẹ̀ tí commission police ní 21229, torí gbogbo ẹ̀ gbọ́dọ̀ ring létí mi, èmi náà tí mo sì ń jókòó tí ní wọ́n bá ń ní yes, ti pẹ́ ti deputy premier. Ah, Moses, mo fẹ́ bá premier sọ̀rọ̀, mo fẹ́ bá premier sọ̀rọ̀. Bá lórí story building wọn náà bá kọ́ ẹ̀ bàbá ọmọ wa. Hello, what's ó ní àwọn kan wọ́n ti wá mú àwọn èèyàn wọn, wọ́n ti mọ̀rọ̀ kádùn wọn, wọ́n ti máa jà, wọ́n ti lù wọ́n, wọ́n ti ṣe wọ́n, wọ́n ṣàwùjọ, wọ́n ta bẹ́ẹ̀. Wọ́n dá ní ìdá ní I will call you back. Wá àpò ó sì púpọ̀ sí ìṣẹ́jú 2. Moses, let me call the of police. This one tí wọ́n ní fúlàní òkè táyà. Hello, yes. Kí ló fẹ́ bá yín sọ̀rọ̀? Ah, hello, boss. N tí ń sọ gan jọ wọ́n dùn gan ni mò ń sọ. Hello, boss. I understand my people have been molested, so, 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 reported by the deputy president. Àní ẹ wọ́n bẹ̀rẹ̀ sí lù wọ́n já jẹ́ pé wọ́n já wọn lára, pa wọ́n lára.
And will you please draft your people to the place and report back within 30 minutes? Please do take us to that. Thank you. That is the usual habit of the premier. A lo àwọn tí wọ́n jágbófinró láti ọ̀pọ̀ ẹ̀sìn. Ẹ lọ wọn, ẹ sá wọn, ẹ pa wọn. Èmi ò experience ẹ̀ láàrin ọdún 2 sí oṣù kan tó lọ ọdún 4. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tí wọ́n ń advocate nígbà náà tí èmi náà rí i pé ń ṣẹlẹ̀ nísìnyí. Even though àkókò wọn ni wọ́n establish àwọn small scale industry tó jẹ́ pé ń dùn mí nísìnyí pé àwọn èèyàn wa ò rántí ṣerú ẹ̀. Àwọn industries wọ̀nyí ti kú nísìnyí o. Irú ẹ̀ ní ilé bàtà tí Mr. Wong, òyìnbó kan tó ń head nígbà náà.
Ṣé wọ́n sọ Jíkẹ́ọlá àbí?
Ẹ́?
Àjíkẹ́ọlá.
Ẹ̀ bóyá náà ni.
Nísàlẹ̀ bíi close to Kenira Army. Secretariat.
Mr. Wong Òyìnbó tó ń manage ẹ̀ nígbà náà.
Place.
But ìyẹn ò tán tí nǹkan bóyá àwọn ọmọ rẹ̀ náà lọ́wọ́ sí yẹn kankan, ṣùgbọ́n àkókò tí wọ́n ní establish the Omo, asbestos, aṣọ funfun àti bẹ́ẹ̀ lọ tí wọ́n ṣe ní Ìkẹjà. Tí wọ́n bá jáde modern school báyìí, lọ wọ́n lọ bẹ̀rẹ̀ tí wọ́n ti pẹ́ irú àwọn Ọ̀tọ́lájídé àtàwọn ọ̀pọ̀lọpọ̀ mìíràn, wọ́n pè wọ́n lọ, wọ́n sì máa ṣiṣẹ́ káwọn yẹn ń ṣiṣẹ́ jẹ́. Ṣùgbọ́n tí ó máa ń kébò sí yọ ni pé a ní wọ́n máa lọ dáko, wọ́n máa lọ ọgbọ́n kan wọ́n àwọn yàrá náà ọtí ọmọ tí ń bẹ ní kọ́lẹ́jì wa ni wọ́n máa rà kó, wọ́n máa gbin nǹkan, wọ́n máa gbin wá, wọ́n máa gbin ẹ̀yìn. Bá a bá di lásàlẹ̀ báyìí pa mí Friday báyìí, òkò ni wọ́n kọjú sí lórí òkò ẹ̀bá òkò báyìí ni òkò wọn kan wà bẹ́ẹ̀. Bàbá kan wà bẹ́ẹ̀ tá à ń pè ní Ládòkè, bàbá Mr. Oyelade, bàbá Mrs. Oyelade. Oyelade yẹn ń lọ gẹ́sẹ̀ fún gbàlá tá a wà lọ́dọ̀ fẹ́ máa gbà. So wọ́n ní ìfẹ́ sí pé káwọn èèyàn kí wọ́n ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ oko, ṣiṣẹ́ oko, wọ́n dáko bó ti wulẹ̀ orí. Wọ́n má jẹ́ pé ìbò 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 ológun lóòtú gbàsá rẹ̀, ìbò ológun lóòtú làwọn máa pọ̀ tó jẹ́ pé wọn ò ní máa ṣe ọwọ́ kan. So ó ní ìfẹ́ sí kéèyàn ṣiṣẹ́ ọwọ́ tàbí kéèyàn dáko.
Odò ọba láwa yìí, ó jẹ́ ọ̀kan lára iṣẹ́ tí bàbá wa SL Akíntọ́lá tí wọ́n ṣe nígbà tí wọ́n wà láyé. Òun ni wọ́n fi ń pè wọ́n ní Akíntọ́lá Bàbá Lámilámi, Akíntọ́lá Bàbá Lámilámi. Ohun tó sì bí ni pé àwọn èèyàn ń béèrè pé tọ̀ sómi láàmú wa jẹ́ ní o, omi ṣẹ̀gùdù, omi ṣẹ̀gùdù. Àdúpẹ́ omi ọ̀nà nìyí o fún ìrántí àwọn tí ń bọ̀. Iṣẹ́ ọwọ́ SL Akíntọ́lá SLA.
Ìyá fi ń pè wọ́n ní Akíntọ́lá bàbá lámilámi. Àní omi sómi láwà jẹ, omi ni, omi ni, omi rẹ́gẹ́dẹ́. Díẹ̀ náà ni mo lè sọ nítorí pé Akíntọ́lá ó lọ sùkúl ní Òkè Ọya, ó wà friendly sí àwọn ará Òkè Ọya, ó wà fluent sí èdè wọn, wọ́n fẹ́ràn rẹ̀ débi wọ́n fẹ́ràn rẹ̀ ju Awólọ́wọ̀ lọ. Ṣùgbọ́n nítorí pé ọmọ Yorùbá ni wọ́n, àtàwọn wọn jọ ń ṣètò òṣèlú, wọ́n wò ó dìgbà kan àwọn ayé kó sí wọn nú. Ìjà yẹn wá le to the stage pé wọ́n rí i pé wọ́n gbé Chief Akíntọ́lá gẹ́gẹ́ ju àwọn lọ. Yẹn pé premier ni Awólọ́wọ̀ sí tẹ́lẹ̀. Nígbà tí wọ́n dìbò táwọn lọ fún prime minister ní Akíntọ́lá dìbò fún un pé iwájú ò sí lọ, Wọn ò ṣe padà torí pé wọn ò jẹ́ kí àwọn ṣe prime minister. N tó ṣẹlẹ̀ ni pé wọ́n wá make attempt láti parí ìjà yẹn on several occasions. Lọ Òṣogbo, wọn lọ wá àwọn lọ́balọ́ba, wọn pàdé, even to the extent pé wọ́n ní kí Akíntọ́lá kó prostrate. He did that, but síbẹ̀ tó máa pè kíní ẹ̀ ò tán. Wọ́n tún fẹ́ ajá àti bóyá premiership ti Western State wọn lọ, kò ṣeé ṣe. Ṣé mọ̀ pé wọ́n dissolve house nígbà ní ọdún kan, wọ́n tí wọ́n ní kí wọ́n fẹ́ impeach premier Akíntọ́lá. Àwọn tẹ̀ tí fún ètí yẹn tá ti ṣe wọ́n ti kọ́ náà lé wò pé bẹ́ẹ̀ bá gbọ́ òkè òun ló pé bí òun ló oppose kìíní yẹn jọ. Wọ́n tiẹ̀ ti dàrú fún àwọn other side àjẹmẹ́bà, wọ́n ti majority àti àwọn dàrú. Wọ́n ṣe ìyẹn gbé àga tó sọ lọ́dún ọ̀nà tẹ̀ bá rántí lórí wọn fi túká ní wọn fi sọ ní wọn fi pé dá emergency lẹ̀ tí Senator Májẹ̀kódùnmí Adékòyèjọ Májẹ̀kódùnmí wá take over. But kó tó take over, blessed memory, ọmọ wọn wọn tá à ń pè ní Mádélé, the first daughter, kálá kọrin, ó ju 10 lọ nínú àwọn ọmọ ló sáré lọ sí overseas tó lọ tó gbé privy council kíní Ọlọ́run ìpínlẹ̀ dà wọ́n kó council gbogbo ẹ̀. So hatred yẹn wà tọ̀, èmi ò máa tó fà á gan, but ohun tí mo mọ̀ ni pé ó dàbí ẹni pé àwọn northern people wọ́n fẹ́ràn Akíntọ́lá. Number one ni pé in the first instance, ṣé mọ̀ pé Awólọ́wọ̀ ló lórí ẹgbẹ́ one ní Action Group tẹ́lẹ̀, olórí ẹgbẹ́, olórí ni wọ́n sì fẹ́, wọ́n sì mọ̀ jù tó create famosity fún. Lẹ́yìn náà, as the first prime premier, so òun ni wọ́n mọ̀ jù ara wọn yẹn nìyẹn. Then nítorí pé Akíntọ́lá kò fara mọ́ ẹ̀, ó fara mọ́ NNPC àti ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì yẹn púpọ̀ ẹ̀ mú ara àwọn nǹkan tí ó create tó fa wàhálà púpọ̀ nù hatred.
Ghost Library TV.